Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run sì wá gbàdúrà. Ohun tó yẹ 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 jẹ. Ìyẹn lẹ́yìn. Ìgbà tó yẹ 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 ń fò. Gbogbo lọ́dọ̀ aláǹsẹ̀ o. Ohun tó wù wá wá wọ́n ní wọ́n wá rọ̀ ọdún. Ṣé Ibrahim Kamani gbogbo àwọn tó rọ̀ ọdún yẹn? Lẹ́yìn ọlọ́run ló fojú rẹ̀ o. Mọ̀jùmọ̀jú ṣe ló fojú rẹ̀ gbádùn. Mọ̀jùmọ̀jú ṣe ló fojú rẹ̀ gbádùn. Wọ́n ṣe Yéṣùfù, Àmùdá o, Àdó Sàtálí. Gbogbo láti rí iye tó ti lè dìbò ìsánáwà. Gbogbo dọ́sì. Oṣù ẹ̀jìnìà. Oṣù ayé olùlù máa gbọ́ Yorùbá kú ẹ̀. Òwe kọ́sìlò Yorùbá kú ẹ̀. Bàbá Lábìlà ayé òní wálẹ̀ òní kú ọmọ òní wálẹ̀ òní kú ọmọ òní kú ọmọ òní kú ọmọ òní kú ọmọ. Sẹ́ríkì fújì alára gbà yí dá. Sẹ́ríkì fújì alára gbà yí dá. Oṣù. Kòlè dàbí alára sọ́lá rẹ̀ tó dá. Oṣù. Ìpèlè lára rẹ̀ ní lára rẹ̀ dá. Tẹ̀lé tẹ̀lé ìpèlè lára rẹ̀ ní lára rẹ̀ dá. Èyí lọ́wọ́ fún sọ̀rọ̀ wọ́n lé láyé wá o. Wọ́n ní bá wà lọ́wọ́ aláṣà. Wọ́n láyé lábẹ́ kẹ́ àbùyá. Wọ́n lé lábẹ́ ká àbùyá. Nǹkan lè ṣe tẹ́gbẹ́ mi ìṣòro. Bóyá ti pamọ́ sẹ́yìn ìṣòro. Aláwùsá yàrá ìjọba yàrá òṣèlú ẹlẹ́pẹ̀. Aláṣẹ yàrá ìjọba
Wàá yọrí ìwọlẹ̀, ẹ̀sìnmú sí ní òun wàá yọrí ìwọlẹ̀. Wọ́n fẹ́ kó wálé àlókèlókè.
Gbogbo money no be problem, money no be problem. Aláwùsá yàrá dùn gbogbo. Gbogbo money no be problem. Aláwùsá yàrá dùn òǹtàlọ́ àdúró. Yìí lè lọ sílẹ̀ money no be problem. Ara ìwọ lẹ́mọ́ wálé ìwọ náà àti sọ́ọ́dí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.